Jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Ní ọdún mélòó kan sẹ́yìn, mo rí picture ẹ̀yin àti Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì the Second, Ọ̀jájá kejì, tó wà lórí ipò báyìí, which means pé ẹ̀yin gan ẹ̀ ń bá àwọn ládéládé ṣe, ẹ máa ń travel all over the world, lẹ máa ń lọ káàkiri, tí mo dẹ̀ mọ̀ pé ẹ máa ń bá àwọn iléeṣẹ́ ńláńlá àtàwọn òyìnbó àti àwọn iléeṣẹ́ company Nàìjíríà lẹ́ ń ṣiṣẹ́ fún. Tá a bá wo ipò, mo sọ yẹn torí pé ẹ̀yin tún súnmọ́ àwọn orí adé jù àwa lọ. Tá a bá wo ipò ọba àti sọ nípa àṣà àti ìṣẹ̀dálẹ̀ wa, tá a bá wo ipò ọba ní àwùjọ wa ń sìn, á rí i pé àwọn tí wọ́n jẹ́ pé abroad ni wọ́n ti study àbí wọ́n ti gbé l'abroad. Ẹ wo irú ọba Ìwó ń sìn, ó dà kó gbé ní Canada, àwọn kan náà gbé ní US náà. Ẹ wo ọba tí wọ́n ṣẹ̀yàn ní ilẹ̀ Ọ̀yọ́, a gbọ́ pé abroad náà ni ẹnìyẹn pẹ́ nílùú òyìnbó. Ọba Ọ̀ọ̀ni tẹ́yìn náà jẹ́ bóyá ọ̀rẹ́ ni, bóyá ẹ̀ẹ́dẹ̀jọ̀ kan mọ́ra rí ni, àwọn náà wọ́n pẹ́ díẹ̀ nílùú òyìnbó, tó fi jẹ́ pé these days àwọn, ẹ wo irú ọba Ghandi tó jẹ́ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, àwọn tí ẹ pẹ́ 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 nílùú òyìnbó tó tún jẹ́ pásítọ̀. Question ẹ̀ máa pín sọ́nà méjì, nítorí pé púpọ̀ náà àwọn ọba yìí, ẹ wo irú àrà tí Olúwo ń dá pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí. Ẹ wá wo bí àwọn ọba wa tí mi lè ní kéèyàn má bọ̀wọ̀ fún Ọlọ́run, pé kó má kúnlẹ̀ níwájú Ọlọ́run, tí àwọn ọba wa dì, tí àwọn pásítọ̀ ń gbẹ́wọ́ lé wọn lórí, tí wọ́n lọ ń kúnlẹ̀ níwájú àwọn pásítọ̀. Kì í ṣe pé wọ́n kúnlẹ̀ níwájú Ọlọ́run o, kò sẹ́ni tó lè kúnlẹ̀ níwájú ẹlẹ́dàá. Ọba yóò tó ọba ọ̀run, ọba ọ̀run náà ní gbogbo ọba tó jọba lọ. Ṣùgbọ́n bí ẹni pọ́n fi àwọn àpèrè yẹn wọlé lápá àbíkan, àbí pé àwọn kankan nípa ìṣẹ̀dálẹ̀ àti àṣà wa bóyá kò yé wọn tó ni. Ìyẹn apá kan. Apá kejì ní irú drama tá à ń rí, tó jẹ́ pé irú àwọn olórí láàfin tí wọ́n máa ń gbé wá sí íńtánẹ́ẹ̀tì tó dẹ̀ máa ń cause embarrassment. Ẹ wo gbogbo drama tó ṣẹlẹ̀ pẹ̀lú olórí Naomi nígbà tó wà ní ààfin, kó tó di pé àlejò mi last one ó sọ pé Ọ̀ọ̀ni diversify nígbà tó lọ tó bẹ̀rẹ̀ sí ní fọ́bìnrin púpọ̀. Then tá bá wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Portable Zazu, tí pẹ̀lú ọmọbìnrin tí wọ́n jọ ń tán, former wife queen, àbí kí wọ́n ṣe ń pè, ti ọba Aláàfin, àti ìgbà tí aláṣẹ Nàìjíríà tẹ́lẹ̀ tó ní káwọn bá dìde kán jókòó. Ó dà pé question máa dàbí pé it's a repetition, but mo fẹ́ wo view tí yín lórí ẹ̀, torí mo ti bèèrè lọ́wọ́ àlejò kan rí, but àwọn nǹkan yẹn náà la lè fi ṣe àpèjúwe, tá lè fi illustrate bí àwọn èèyàn ṣe ń yẹ̀yẹ́ ipò ọba aládé àti báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí wọn lórí internet. Kí ni àkíyèsí yín lórí gbogbo? Ẹnìkan tiẹ̀ jókòó lẹ́njọ́ mẹ́ta yìí, ó ní sì tó jẹ́ pé abroad náà ti lọ mú gbogbo àwọn ọba wa. Ó ní pé èèyàn tó wà l'abroad pé kán má feel safe, pé níta iná lè pè wọ́n pé ọba ti kọ̀wọ́ kọ́ bàbá lè. Kí ní àkíyèsí ti yín lórí Yorùbá traditional institutions àti irú ọ̀wọ̀ tí ó ti ń sọnù fún àwọn ipò ọba ládéládé ní ìlú wa? Ẹ ṣé.
Ṣẹ́rí, ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ tí a ní láti wà very careful, torí èmi ní ọ̀pọ̀lọpọ̀ regard fún àwọn stool ọba aládéládé nílẹ̀ Yorùbá, because constitutional or by the Yorùbá political structure, ibi tí wọ́n wà ó jẹ́ ipò àgbà. Tíjà bá wà láyé àtijọ́, tán bá ní pé fìlà kábíyèsí leléyìí o, ìjà yẹn ti dópin nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Irú àṣẹ ọba máa ń pàṣẹ ni, irú àwọn àṣẹ tó wà lẹ́nu àwọn ọba aládé nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣùgbọ́n a ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àmúlùmálà, oríṣiríṣi nǹkan tí ó ti ń wọ ipò yẹn nílẹ̀. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ ní Ifọ̀ tí ọba ń gbáyàn létí, tó ọba ń ṣépè. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́ nǹkan tó jẹ́ pé
Àwa náà ṣe fídíò lórí ẹ pé ṣọ́ba nìyẹn àbí tọ́ọ̀gì, ó wà nínú channel wa.
Kò buyì kún ipò ọba nílẹ̀ Yorùbá. However, tọ́rọ̀ bá rí báyìí, nǹkan tí èmi rí sí ni wípé kò bá dára kí a padà sí orí philosophy ọmọlúàbí. Now, ọmọlúàbí lè wà ní Nàìjíríà ń bí, ọmọlúàbí dẹ̀ lè wà láti abroad. In the bid láti make sure pé ààrẹ ọmọlúàbí ló fi jẹ́ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa dàbí pé Ifá mú wọn láti abroad, because wọ́n ń wá ẹni tó lè mú development wá sí ìlú, wọ́n ń wá ẹni tó nípò àbí ẹni tó ní resources, tó ní influence, tó lè develop ìlú náà ṣe ń lo àwọn náà ṣe ń wá àwọn tó wá láti abroad. But ìrírí tèmi rí sọ̀rọ̀ yẹn ni wípé kí ilẹ̀ Yorùbá ká wà careful, ká má fi àwọn tọ́ọ̀gì jẹ ọba, ká má fi àwọn tí kò níwà jọba, torí ìwà gangan lẹ̀sìn, and we need to be careful láti make sure pé a jẹ́ kí àwọn èèyàn wọ́ ipò ọlá, ipò ọlà yìí kan wọ́ nílẹ̀, torí àwọn oríṣiríṣi nǹkan tá à ń rí tí kò bójú mu àbáwọn ìwà tí kò bójú mu, tí kò tọ́ sí ipò ọba. So ẹni tó bá jẹ́ ọmọlúàbí, òun ni ká fi jẹ ọba nílẹ̀ Yorùbá.
Ẹ ṣeun gan ni. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ó ti a ti ń a ti ń súnmọ́ lédè àti ń ká ètò yẹn díẹ̀díẹ̀ ní ilẹ̀. Ẹ wo àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò jẹ́ ará bí ni wọn ò jẹ́ ará ọ̀hún, torí pé ẹlòmíì ara wọn ló wà nílùú òyìnbó tó jẹ́ ọkàn wọn wà nílé, tó jẹ́ pé bí ìlú wa ṣe rí ló jẹ́ kí wọ́n sá sí òkè. Irú ẹ̀yin sì yìí, yàtọ̀ sígbà tẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá, ìṣe lẹ́yìn tuntun wá dá iléeṣẹ́ tiyín lẹ̀ tó wá tí iléeṣẹ́ yín tó gbòòrò ká òkè òkun. Now, kí ni ojú wo lẹ fi wò ó tó fi jẹ́ pé bí pé the best of our best ló dẹ̀ ti jápa ní ẹnjọ́ mẹ́ta tí àwọn báǹkì kan ní problem? Àwọn èèyàn believe pé nítorí pé àwọn tó ń mọ iṣẹ́ yẹn dáadáa, tó jẹ́ IT professionals, torí pé wọ́n ti jápa, òun ló wá ń ṣàkóbá fún àwọn iléeṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Now, here, home and abroad, báwo ni ẹ ṣe rí aspect jápa yẹn? Báwo ló ṣe rí sí ọ̀dọ̀ tí ẹ̀yin sìn? Ẹ̀yin ò jápa, àwọn tó jápa náà sìn Nàìjíríà ò rẹ́rìn débi pé wọ́n fẹ́ padà. Kí ni view yín nípa jápa àti jápadà?
Ẹ ṣe gan, atọ́kùn. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ọ̀rọ̀ Yorùbá kan mo rí nínú eré Yorùbá kan, wọ́n ní orí bí orí dání sí là ń gbé. Nífa wọ́n tẹ̀ fi kọ́ nínú eré náà jọ náà.
Ibi orí dání sí là ń gbé, ẹjẹ́
là ń gbé, ẹjẹ́ ń gbé òkè odò, òkè odò ti tèmi, òun lèmi wà yìí o. Èmi sìn, mo jókòó sí Nàìjíríà, mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá mi pé wọ́n Ọlọ́run, ṣé n jápa àbí kí n dúró? Ọlọ́run mi fún mi ní.
But ẹ̀yin máa ń travel out gan, ẹ máa ń travel, ìdí yóò Yóò gbé bí kan.
kí n dúró. But then in Nàìjíríà ni mò ń gbé now. Àwọn tó jápa náà, mi ò fi yọ̀ wọ́n. Bí tí ibi tí ọ̀rọ̀ jíjẹ, ọ̀rọ̀ mímu lọ́pọ̀lọpọ̀ bá travel, because wọ́n wò pé ibi tí kíní ṣe ń lọ yìí. Then ọ̀pọ̀lọpọ̀ náà travel torí àwọn ọmọ wọn pé, ah, ṣé inú rògbòdìyàn náà ni màá raise ọmọ mi sí? Àwọn ọmọ yìí deserve better life, they deserve better education, káwọn náà jẹ́ global citizen ni wọ́n ṣe lọ tọ́ àwọn ọmọ wọn l'abroad. Ẹlòmíín dẹ́wà gẹ́gẹ́ bí Bukky Wright mo fi ṣe example, wọ́n ti tọ́ ọmọ wọn tán, wọ́n ti rí pé àwọn ọmọ yẹn ẹsẹ̀ wọ́n ti múlẹ̀, wọ́n á padà wá sí Nàìjíríà. Oríṣiríṣi ni ọ̀rọ̀ yìí já sí. Then ẹlòmíì, ẹ tẹ́ bá lọ sáwọn ìlú tó yẹ pé àwọn bíi outskirt ìlú tí àwọn èèyàn ń kọ́lé sí, níjọ́ kan mo pàdé ẹnìkan tó kọ́lé, ó ní pé wọ́n cement òun mọ́ ilé yẹn ni. Wọ́n á ní kí ló dé tó fi ilé tí òun gbé sílẹ̀ tó fi wá sí outskirt ìlú lọ́nà Mòwe, lọ́nà ibi tó jìnnà, ọ̀nà ibi tó jìnnà gan? Ó ní, ó sọ̀rọ̀ kan lọ́jọ́ náà, ó ní landlord lè ń dé ní ilé òun lórúkọ ibi tí òun ń gbé. So ẹlòmíì, ibi tí landlord lè dé, bí Nàìjíríà tó lè dé àbí tí situation ìlú lè dé, ẹlòmíì medical ló lé lọ sí ìlú yẹn, wọn kò rí ìtọ́jú tó péye, kò rí medical tó tó, pé kóun má lọ kúkú àìtọ́jọ́ ló fi jápa. Ẹlòmíì jápa torí ó ń wá owó pé kóun máa fi nǹkan ránṣẹ́ sí bí òun náà nìkan ni. Ẹlòmíì dẹ̀ like ìlú òyìnbó pé ká máa ya fọ́tò pẹ̀lú òyìnbó ní background. Ẹlòmíì àyíká yẹn pé ah, ẹ mo wà láàrin àwọn òyìnbó, ìwo ilé gíga bí
ìlú òyìnbó ṣe máa gbé kámẹ́rà yẹn rèé, bọ́n ṣe máa gbé kámẹ́rà yẹn rèé pé kó
wọ́n máa gbé kámẹ́rà yẹn pé kẹ́ bá lè mọ̀ pé òyìnbó ló wà ní background. Ẹlòmíì nǹkan tó fẹ́ nìyẹn. Ṣé rí bí jápa ṣe rí yẹn nílùú òyìnbó, bẹ́ẹ̀ gangan lèkó náà ṣe rí fáwọn kan. Àwọn kan wà lábúlé tí wọ́n wò pé ah, ìjọ kan máa lọ sékòó, ìjọ kan máa lọ sékòó, ìjọ kan máa jápa. Oríṣi ó wà, internal jápa wà, external jápa wà, bẹ́ẹ̀ náà ni jápadà náà wà. Ṣẹ́rọ́ ọmọ èèyàn, circular motion la fi ń move. Ẹ níbikíbi tá a bá wà, kí Ọlọ́run, kí àánú Ọlọ́run, ààbò Ọlọ́run kó wà pẹ̀lú wa níbikíbi tí a bá wà.
Ẹ ṣé gan ni. Àkókò wa ti lọ, màá lè squeeze question kan in. Ẹ jọ̀ọ́, lè bá mi lọ bí just a minute or two lórí ẹ̀ ká lè fi remaining time láti sign out. Ẹ jọ̀ọ́, báwo ni Ṣàkúnbẹ ṣe wò ọjọ́ ọ̀la Nàìjíríà? Ṣé ìrètí wà fún Nàìjíríà yìí ṣá pẹ̀lú bó bá ṣe ń bá lọ yìí? Torí ẹni ẹ kọrin yẹn lọ́dún yẹn lọ́hùn, ó ní bó ṣe ń lọ yìí ó mú mi sọ́rí agbádùn nílẹ̀ yìí rí o, ìyẹn ti di ìtàn náà. Orin tí bàbá Victor Ọláìyá náà kọ ní 1983, ìlú lé o, kò sówó lóde, ọkùnrin kígbe, ó kọrin yẹn ní 42 years ago. Ìlú dẹ ṣe ọ̀rọ̀ pé ìlú lè ń gbà yẹn, ẹ wá bí ìlú ṣe rí ń sìn. Kí ni ẹ̀yin lérò? Ojú wo lẹ fi wò? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ní pápápá, ọjọ́ ọ̀la Nàìjíríà.
Bí èmi ṣe rí ọjọ́ ọ̀la Nàìjíríà ní pé ọjọ́ ọ̀la Nàìjíríà máa dára. Èmi nígbàgbọ́, personal belief mi o, and I stand the risk láti rí pé àbóyá ọmọ APC ni, èmi ò vote fún àwọn tó wà ní government nsìn. In fact, Obi ni mo fẹ́ kó ṣe president, but a ti ní aṣíwájú nsìn, a ní láti fún aṣíwájú ní support. And there are one or two things tí mo rí níbi tí mo jókòó sí. Òun ni pé there are things that are transformational. For example, a ti yọ subsidy kúrò, a ti bẹ̀rẹ̀ nígbà tó yẹ pa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ relay yẹn ni. Ilé eré relay kedere, tó bá ti bẹ̀rẹ̀, ó ti kúrò níbi tí ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wò ó, láti ìgbà tí a ti gba independence, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé à ń ṣe epo wa ní Nàìjíríà fún Nàìjíríà ní.
Látọwọ́ ara wa.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ń show sign ni pé a ti bẹ̀rẹ̀ eré yẹn. Àwọn nǹkan táwọn administration kan in the past ṣe tó jẹ́ pé kò show pé a ti ready as a nation, but èmi nígbàgbọ́ pé a ti bẹ̀rẹ̀. One or two things tá a bá correct it, mo kàn rí pé government at some point wọ́n wà irresponsible, but tá a bá yọ irresponsibility yẹn kúrò pẹ̀lú àwọn policies kan tó ń ṣe, wọ́n ní, mo nígbàgbọ́ pé wọ́n ní intention láti tún ìlú ṣe, kọ́lọ́hún kó dẹ̀ wá ràn wọ́n lọ́wọ́ láti tún Nàìjíríà ṣe.
Doctor, 30 seconds. Ebi ń pa àwọn èèyàn o. Gbogbo transformation tó ń ṣe, macroeconomics nìyẹn o. Ebi ń pa àwọn èèyàn ìtàlẹ̀. As brief as possible, ebi ń pa àwọn èèyàn o. I want you to respond to that. Àfilẹ̀ opposite ni ìyà ń jẹ àwọn èèyàn gan.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, tá bá ṣe revolution sìn, a kàn máa bí ìgbà tó yẹ pé a juná sílé wa, àwa sọ pé a fẹ́ kí ilé wa kó di pẹ̀tẹ́sì. Nǹkan tẹ́mi believe ni wípé ká ní sùúrù díẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pẹ̀lú policies fún importation, pẹ̀lú policies, monetary policies, pẹ̀lú gbogbo ẹ̀ lóríṣiríṣi, taxation, oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. In the next 5 years, a lè rí nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ kí inú gbogbo wa dùn.
Your submission is so brilliant. I know not many people will agree with you because ó dà pé àwọn regime yẹn wà rudderless. Tèmi náà bá ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí nígbà tó bí ṣe speech, mo ní everything tó bí sọ, nǹkan tó sọ kò yàtọ̀ sí nǹkan táwọn èèyàn ń sọ ń gbòòrò. People even still came for me despite the fact pé mo sọ̀rọ̀ gbé Obi. Mi dẹ̀ sọ̀rọ̀ gbé Obi. Téèyàn bá sọ̀rọ̀ tó bá tiẹ̀ mu, ó ṣáà ní tako ṣe understand. Ẹ ṣé gan ni, àlejò wa. Ẹ adúpẹ́ ló ọwọ́ yín fún pé a pè yín, ẹ jẹ́ wa. Ẹ ṣe ṣé tá a bá tún pè yìí torí ọ̀rọ̀ ẹ̀ dà pé ó sì kùn ní níkùn àgbà, ṣé ẹ jẹ́ wa?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Adúpẹ́. So ẹ̀yin èèyàn, àríjù báyìí lọ lórí ètò ó. Ẹ̀yin náà rí i pé nǹkan kì í síbẹ̀, atato iyọ̀ dùn. Dr. Leke ò agree for anybody, wọn ò gbà rárá ni. Ẹ ṣé gan ni. Tí ẹ bá ti subscribe, ẹ subscribe sí channel yìí, kẹ́ click notification bell, kẹ́ dẹ̀ bá wa like fídíò yìí. Channel wa náà, English channel wa, a ṣe lè kí Yorùbá ká lè sọ Yorùbá yẹn kí ó lè yá àwọn èèyàn wa. If You Ask Jimmy, ẹ lè subscribe sí orí yẹn náà, If You Ask Jimmy, at If You Ask Jimmy Official, If You Ask Jimmy Official lórí YouTube. Kí n tó parí, yìnyín kẹ́ni lè ṣe mí àwọn tí torí èmi níṣẹ́ tí mò ń ṣe, mo kàn jáde pé kí a lè dá sí nǹkan tó ń lọ ní àwùjọ ni a ṣe gbé channel yìí kalẹ̀. Àwọn tó ń bá wa po iṣẹ́ yìí papọ̀, àwọn ni ká fọpẹ́ fún wọn. Ọ̀dẹ́kùn Multimedia Services, OMS consultant ni wọ́n láti bẹ̀rẹ̀. Bó jẹ́ idea social media ló kàn wù ẹ́, àbí mo mọ̀ nǹkan oníkan tó fẹ́ gbé wá sí àwùjọ, tó bá ti wá sí ẹ lórí láti bẹ̀, wọ́n á ràn ẹ́ lọ́wọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí di bẹ́ẹ̀ ṣe máa rí wa wò báyìí. Àti tó yẹ pé tó bá ti wà ní time tó fẹ́ fi manage ẹ̀, wọ́n ní àwọn online support, àwọn remote workers tó máa ń ṣiṣẹ́. Wọ́n dẹ̀ máa àwọn gbà into editing, wọ́n wà into graphics, wọ́n wà into everything pátápátá tí ò ṣẹ́kù. So àwọn fiṣẹ́ tí wọ́n gbé tó àwọn kan náà ní ó dìbò gan o ẹ̀hẹ́, but ó yẹ ká ẹni tó bá ṣe ká yìn, torí wọ́n fi tí wọ́n gbé tiwa ní arugẹ, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó dáa fún wa, ó wà lórí. Wọ́n á fi nọ́mbà wọn sí orí ìwòran yín. Ẹ ṣé, ẹ̀yin èèyàn tí ẹ̀ ń tẹ́tí sí wa. Àátúpàdé yín ní tẹ̀ ń wò wá orí eléyìí tó ń bọ̀. Dókítà, ẹ bá wa ṣe ó dàbọ̀ fún àwọn èèyàn wa, ẹ bá wa kí àwọn aráalé kó dàbọ̀.
Ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an. Thanks for inviting me. Ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Ó dàbọ̀.
Thank you, my brother. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ẹ ti ń dúró dè yẹn, àbí dókítà? Àwọn èèyàn láwọn like signature ẹ̀, wọ́n fọ́ fún bàjẹ́. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀.